Wàhálà ńlá, àwọn ajínigbé gbàkóso ojú ọ̀nà Èkó ṣíbàdàn ní Gani Adams bá ń lérí ogun. Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, inú ìbẹ̀rùbojo àti àìbalẹ̀ ọkàn ní ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá wà báyìí, kódà tí ẹ̀rù ń ba àwọn tó fẹ́ẹ́ rìnrìn àjò lórí báwọn ajínigbé tígbàgbọ́ wà pé Fúlàní ni wọ́n ṣe ti gbàkóso ojú ọ̀nà tó ṣe pàtàkì jù nílẹ̀ Yorùbá, ìyẹn ojú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn, tí wọ́n ń jí àwọn èèyàn gbé níbẹ̀ bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n tí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams, àti gbajúmọ̀ ajìjàǹgbara fòmìnira Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbodò, ti dìde sí ọ̀rọ̀ náà. Bí ẹ kò bá gbàgbé, lọ́sẹ̀ 2 sẹ́yìn ní Yorùbá Tòótọ́ gbé ìròyìn báwọn ajínigbé ṣe jí àwọn èèyàn rẹpẹtẹ gbé lójú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn, nínú èyí táwọn ọmọ ìyá méjì kan àti ọ̀gá àgbà iléèwé yunifásitì ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ kan wà níbẹ̀, tó sì jẹ́ pé owó ńlá ni wọ́n fi gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá yìí làwọn ajínigbé náà tún ya sójú ọ̀nà náà lójijì, tí wọ́n sì ṣínà ìbọn fún àwọn mọ́tò tó ń kọjá lọ. Ẹ ó sì rántí pé ojú ọ̀nà tó ṣe pàtàkì jù nílẹ̀ Yorùbá, kódà tí a lè ní ní gbogbo Nàìjíríà, ní ojú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn, nítorí ibẹ̀ ni mọ́tò ń gbà jùlọ tí ààbò ibẹ̀ tún dájú jù. Ṣùgbọ́n tó jẹ́ kàyééfì báyìí pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ mọ́. Nínú àtẹ̀jáde tó fi síta nípa agbẹnusọ rẹ̀, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Adérẹ̀mí, Ààrẹ Gani Adams ní bí àwọn gómìnà ìpínlẹ̀ Èkó, Ògùn àti Ọ̀yọ́ tí ọ̀rọ̀ kàn bá lè fún òun láṣẹ láti kó àwọn ọmọ ogun wọnú àwọn igbó tó wà lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà márosẹ̀ ọ̀hún, ó ní láàrin ọ̀sẹ̀ 3 àwọn yóò lé gbogbo àwọn oníṣẹ́ ibi náà dànù. Nínú ọ̀rọ̀ tiẹ̀ láti ìlú Kútọ́nù lórílẹ̀‐èdè Benin Republic tó wà, Sunday Igbodò ní kì í ṣe pé òun kò gbọ́ pé àwọn ajínigbé ń da ojú ọ̀nà Èkó síbàdàn láàmú, ṣùgbọ́n tó ní èyí tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí kò jẹ́ kóun lè sùn, tó sì ní ìdí rẹ̀ nìyẹn tóun àtàwọn èèyàn òun fi ń jà láti dá orílẹ̀‐èdè Yorùbá sílẹ̀, nítorí ká ní Yorùbá kò sí lóko ẹrú Nàìjíríà ní irú pálapàla bẹ́ẹ̀ kò lè wáyé.